Kí ló ń ṣẹlẹ̀, baby?
Please.
Baby mi, kí ló ṣẹlẹ̀?
Àwẹ̀ mọ́ south lórí mi jàre. Dúró sọ pé mo ti wọ́ọ̀nù rẹ pé o ò gbọ́dọ̀ wọ́ ọmọ ìwà mọ́. Wọ́n tó ti wá lónìí àbí? Nítorí wọn dá mọ̀ wú ọ̀lẹ́ o. Wèrè ni ọ, ọ̀ ń bólówó dún ìyàwó. Wo bí ṣe wò ẹ bébí mi fẹ́ jáde ní ìṣẹ́.
Ayé ẹ ti bàjẹ́. Ìwọ sẹ́ pé abẹ́rẹ́ ja fẹ́ná sí abẹ́rẹ́ ja yẹn nìkan nìwọ tí ó lè fẹ́ ọ ni. Aláyé a máa ń wọ́ lọ́kadà tí ó máa gbé akáàkiri tó sọ lọ́kadà.
Ó mọ̀ dáràn o.
Ọ̀daràn ní sọ.
Irú wọn náà, ọmọ tó dá tó bá yóò fẹ́ wọ. Ìwọ tí aṣọ kò bá méjì lọ́rùn rẹ̀, ọrí wèrè yóò fẹ́ ìwọ, olówó góró ni yóò fẹ́.
Kò ní dáa fún ọ.
Kò ní dáa fún ọ.
Ìjọ tó wáyé báyìí kan kọlọ blue kọlọ wọ̀. Ìsìn kọlọ blue lọ tún wọ̀. Wé ọlọ́kùn kí ni ìsìn ni mo ra fọ́kà nìyẹn.
Ọ̀dẹ.
Wọ́n wá ẹ̀mí ẹ̀. Àṣẹ lọ́ọ́ máa mi sọ olórí burúkú ilé mọ́ wá ẹ̀mí fẹ́ sọ Wọ́n sọ.
Yàrá kò sí wèrè náà. Àwọn ti dán lónìí.
Ìyàwó tèmi ti jáde, ayé ti bàjẹ́ fún ọ. Ẹ̀gbọ́n rẹ̀ lélẹ̀ ìgbà ẹ̀gbọ́n ìyàwó mi.
Baby, who are those people?
I don't know them. They are just my toasters.
Rubbish.
Sorry, sorry, sorry pé kò láìkí rẹ̀. Ọ̀rẹ́ wa.
Kò láìkí mi tó bá láìkí wọ.
Ọ̀rẹ́ wa.
Parí mi.
Olówó ti gbàyàwó ẹ̀ lẹ́ o.
Ọlẹ́ni wọ́n ni.
Ah, ṣé Ẹni tó bá lágbára lọ́mọ fi pàkó ọgbà náà.
Èmi lágbára ń tèmi.
Èyí ni sọ́ọ̀rí ọ̀rí pé wèrè yìí ti ń gbé ọmọ. Ayé pé onídó háù háù nínú ilé látàárọ̀.
Ọ̀rọ̀ máa káwọn parọ́ ìfẹ́ tí a ń bọ́ lọ́wọ́ wa lẹ́nu ọjọ́ mẹ́ta yìí hàn.
Ọdún tí tiẹ̀ ní ti ń bọ̀ o.
Kò tí kò bọ̀ lọ́wọ́ rẹ ni.
Ó bọ̀ ìwé rò pé bóyá ó ti yẹ nọ́mà ni.
Ọmọ
Ó la.
Ilé ayé ilé asán ni.
Ah, ilé ayé ilé àsun gan ni.